Èkejì òrìṣà o.
Èmi ni His Royal Highness Chief Tajudeen Dosa Ayipe Wawu, the Wawu of the ancient kingdom of Badagry. Union Jack là ń pè léyìí, tó dúró fún flag British flag ni. Wọ́n gbé wá, àwọn òyìnbó British gbé wá fún wa. Wọ́n dẹ̀ hoist flag yẹn ní bíbáyìí ní ọdún 1843. Cannon guns wọ̀nyí, àwọn òyìnbó kọ orúkọ sí wa pọ̀, kì í ṣe eléyìí nìkan ni wọ́n kó wá. Tí a bá dé Sea Beach Badagry lọ báyìí, ẹ rí in numbers. Wọ́n máa ń set ẹ̀ láti lè fi bombshell àwọn tó ń gbé ọkọ̀ ẹrú wá, tó ń kó ọkọ̀ ẹrú wá láti wá kó ẹrú lẹ́yìn ìgbà tí wọ́n ti stop láti 1842 ni wọ́n ti stop owó ẹrú yẹn. But àwọn èèyàn yìí ló wọn padà, wọ́n yìí ṣòwò yẹn lọ ni. Wọ́n á kọ King Wawu of Badagry sí orí ẹ̀, orí méjì yìí. Wọ́n á kó àwọn tó kù lọ sí etíkun lọ́hùn. Tó bá ti set, tí ship wọn bá ti ń bọ̀, àwọn tí yóò gbọ́ràn tó yìí ṣòwò yẹn, tó bá ti ń bọ̀, wọ́n á bomb wọn, ship yẹn á fọ́, àtèèyàn àtẹrú àti nǹkan tó kó òun á fọ́ túká. Cannon gun tẹ́rì, kò sí ibi tí mo ti rí rí àfi tẹ́ bá dé Sea Beach wa ní Badagry bí ló pọ̀ sí. Wọ́n sọ kalẹ̀ síbẹ̀, ẹ̀bẹ̀ náà ti ń lò tí wọ́n fi ń tọ́ máa set ẹ̀ kalẹ̀ láti fọ́ ọkọ̀ tí wọ́n bá ń gbé bọ̀, táwọn slave merchant yẹn tó bá ń gbé bọ̀, wọ́n á fọ́ túká. Kìíní tí wọ́n bá kì bọ́n, tí wọ́n bá kì í dáadáa sí, tí wọ́n bá yìn gbogbo ìgbà yìí ló máa fọ́ bàjẹ́ bàjẹ́. Ó ní iye báyìí tó máa rìn. Mi ò wá tí ì rí irú cannon gun sí níbi kankan ní agbègbè káàrọ̀ òjíire yìí, àfi Bọ̀ní ni mo ti rí ní Port Harcourt.